ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ tó pọ̀ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad, àtòun àti gbogbo àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àtàwọn aráalé rẹ̀, fi wá kan gbogbo ìjọ mùsùlùmí, àwọn sàábé, títí fi wá dórí gbogbo àwọn tábì tábì ńlá tó kédélẹ̀. Kọlọ́n kó dákun, ọlọ́mọsá máa ṣe àlékún kẹ́ àti àlékún gẹ̀ fún Ànábì wa Muhammad lókùngbà tílẹ̀ bá mọ́, tílẹ̀ bá ń ṣú. Lẹ́yìn wá gbà náà, a kí ara wa lórí ètò yìí látọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí. Kọlọ́n kó dákun, Ọlọ́run bá wa ṣe àlékún orí wọn, Ọlọ́run kó ṣe àlékún àlàáfíà fún wọn, Ọlọ́run bá wa ṣe àlékún gbogbo ẹ̀mí òun tí ń jẹ́ ìkẹ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlá àìpé méjì Ọlọ́run. Ọlọ́run kó wá ti ara bẹ́ẹ̀ gbogbo àwọn ìgbìyànjú tí wọ́n ń ṣe yìí náà, Ọlọ́run bá wa fi ṣe ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ fún àwọn bàbá wọn. Kọlọ́run jẹ́ kí alkiyama wọn, Ọlọ́run jẹ́ ó dáa. Kọlọ́run kó ṣe wọ́n ní ọmọ aljanna, Ọlọ́run má ṣe wọ́n ní ọmọ náà. Ọlá àìpé méjì Ọlọ́run. Látara bẹ́ẹ̀, gbogbo tí àwọn ọmọ yìí tí wọ́n wá ní tí wọ́n ń jóore, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlá àìpé méjì Ọlọ́run. Látara bẹ́ẹ̀ wá bí Ọlọ́run, bàbá wa, àwọn ustazu wa, dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, àtọrọ fún àwọn náà, Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn, Ọlọ́run kó ṣàlékún dùnú wọn, ìgbìyànjú wọn lójú ọ̀nà yìí, Ọlọ́run má ṣàbá wa dé ládé ẹ̀yẹ. Ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run má jẹ́ wọn pàdánù gbọ́ládá tí ń bẹ̀ ń bẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn afá yányá, gbogbo àwọn tí wọ́n ń pe èèyàn sẹ́sìn, tí wọ́n ń polongo ẹ̀sìn yìí, gbogbo àwọn duat, láwọn afá, láwọn àwọn dàkátìrà tí wọ́n ń gba bíi kọjá láti máa wá pé àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run, àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ káàkiri gbogbo àgbáyé yányán. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsáṣá àlékún rẹ̀ nìkọ̀ọ̀kan wa, gbogbo gbìyànjú wa àti akitiyan wa lójú ọ̀nà yìí, Ọlọ́run kó dákun, ọlọ́mọsá fi yẹ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí ayé wa kó dáa, Ọlọ́run jẹ́ kálukìyàmọ̀ wa, Ọlọ́run jẹ́ ó dáa, Ọlọ́run má jẹ́ àpàdánù ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlá àìpé méjì Ọlọ́run. Mo wá padà kí àwọn tí wọ́n ń bẹ́ nílé iṣẹ́ yìí, tí wọ́n ń ṣe gbìyànjú ní gbogbo ìgbà tí nǹkan náà fi ń dá sí. Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́ o, ọ̀yọ́ yín yóò máa pọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run kò bá mú bá yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo wá padà kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa nílé àti ní òkèèrè.
Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ ẹgbó wa pẹ́ o, Ọlọ́run jẹ́ ẹgbó wa jìnnà. Ọlá la ilaha illallah, ọlá ìpín méjì Ọlọ́run. Ohun tí ẹ máa gbọ́ ń bẹ̀, Ọlọ́run jẹ́ ó lè jẹ́ nǹkan tí ó máa ṣàlékún mọ̀nà yín. Ọlọ́run má jẹ́ tara ohun tẹ́ ń gbọ́ yìí, Ọlọ́run má jẹ́ tara ẹ̀ fi ṣìnà. Ọlọ́run jẹ́ tara ẹ̀ fi ṣàlékún kẹ́ fi lékún sínú mọ̀nà. Ọlọ́run dákun sábà wá síbẹ̀ fún yín. Ọlá ìpín méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-azim. Naam, gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa náà ti rí náà ni pé ohun tí a mú wá fúnra wa, òun náà ni ọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí ọpẹ́. Ọpẹ́, kí ni pàtàkì ọpẹ́? Kí là ń pè ní ọpẹ́ dúdú? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àti pé kí ni ọlá òní ń bẹ fẹ́ni tí bá ń dúpẹ́? Báwo lèmi náà ní ìṣègbà tí ń fi dẹni tí ó máa dúpẹ́? Àti pé oore wo ní ń bẹ fẹ́ni tí bá yá sí pé ń jẹ́ àjídúpẹ́ ní gbogbo ìgbà? Ẹ̀rí wọn bá ìbá àlàyé náà láfẹnu kàn fúnra wa. Kọ́lọ́nkúdákun, Ọlọ́run má ṣe jẹ́ kí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, Ọlọ́run jẹ́ ó bá ti ìtọ́ Ọlọ́run mu, kó sì bá ti Ànábì wa Muhammad mu sallallahu alayhi wa sallam. Kí ẹ̀yin náà tẹ́ fẹ́ gbọ́ wa, Ọlọ́run jẹ́ gbọ́ wa bí Ọlọ́run ti fẹ́ àti bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti là kalẹ̀ fún wa. Ọlọ́run má ṣe jẹ́ orí bẹ́ẹ̀. Tá a pè ní ọpẹ́, òun ni Lárúbáwá ń pè ní ashukiru. Tó o bá ń gbọ́ tí wọ́n bá ń sọmọ ní shakir, látara ọpẹ́ ni. Shakur, látara ọpẹ́ ni. Shukra, látara ọpẹ́ ni. Then ashukiru là ń pè lọ́pẹ́. Ẹ̀rí látara bẹ́ẹ̀ ni wọ́n ti mú tá ń pè ní shakara, ó dúpẹ́, ó dúpẹ́, shakara, shakara Allah, ó dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n á tún mọ̀ wá ní yashkuru, ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò sì tún máa dúpẹ́ náà títí lọ ni. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣọlẹ́ ní tí wọ́n máa dúpẹ́. N tá ń pè ní ọpẹ́, wọn ni wàhùwà irfan ihsan wa nashr. Òun náà ni pé kéèyàn mọ oore nígbà tó oore bá dé, kéèyàn mọ oore, kéèyàn sì máa fún oore ká. Ká mọ oore yìí fún ta ni? Fọlọ́wọn ọba, ọba tó so oore náà. Ká mọ oore fún òun là ń pè ní ṣukr. Ìmọ̀ oore fún ni pé a máa yin Ọlọ́run náà, a máa kí, a máa yìn ní gbogbo ìgbà. Jásí pé a mọ oore látara ohun tọ́lọ́run ṣe fún wa ni, a máa yin Ọlọ́run ọba tó so oore náà fún wa, a máa yìn, a sì máa kì í, a máa sá ní gbogbo ìgbà. Bákan náà a máa gbọ́ gbólóhùn shakur bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Wa shakur wa kathiru shukr, òun náà ní ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́. Ìdán shakir, shakur ó ju shakir lọ. Ìdán ẹni tí ń dúpẹ́ lọ́pẹ́ tó pọ̀ là ń pè ní shakur. Ẹ̀rí látara bẹ́ẹ̀ òun ni pé ọpẹ́ ohun tó ṣe pàtàkì ni. Wa amma shakuru fi sifatillah azza wa jal famanahu annahu, ohun tá ń pè ní kéèyàn dúpẹ́ kó pọ̀, òun náà ní pé ká ṣe kí ni o, òun náà ní kí a máa ṣe àfọ̀mọ́ ní gbogbo ìgbà. Gbólóhùn subhanallah, ìṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, àfi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Walhamdulillah, ìmáa ṣe gbólóhùn Alhamdulillah, àfi ń dúpẹ́ fún Ọlọ́run ni. La ilaha illallah, kalima la ilaha illallah, àfi mú orí, àfi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Allahu akbar, bóyá ní àfi ń yin Ọlọ́run ni. Bọ́tá bá ti ń yin Ọlọ́run, à ń dúpẹ́ fún Ọlọ́run ni. Torí pé ní bá yin Ọlọ́run náà ló lè dúpẹ́ fọlọ́run. Kọlọmọsá síwálẹ̀ tí ọmọ dúpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bá sì ń dúpẹ́, orí ọmọ lékún sí ni. Wọ́n ní tá ń pè ní shakur nínú ọ̀rọ̀ pàápàá, òun náà ní ìfi oore, ìfi orí pa ń tọ́lọ́run ṣe fún yàn, ìfihàn zuhura athar ni'matillah, nígbà tí Ọlọ́run bá sóore fún ni, ká fi hàn pé Ọlọ́run sóore. Ala lisani abdihi, lórí ahọ́n ẹrú ẹ̀, lórí ahọ́n ẹni tọ́lọ́run sóore fún ni, qawlan, kó sọ jáde lẹ́nu ni, aw fi'lan aw amalan, àbí kó ṣe kí ni o, àbí kó hu níwà, àbí kó ṣe níṣẹ́, àbí kó hu níwà, àbí kó ṣe níṣẹ́. Jásí pé ń tá a pè ní ọpẹ́ yìí, ọpẹ́ a máa wá látòrí ahọ́n ẹni, èyí ló pọ̀ jù lọ́pọ̀lọpọ̀ ẹ̀ máa sábà ṣe. Bí yẹn bá ti wá róore kan, ẹ̀yà ni Alhamdulillah, mo dúpẹ́, mo dúpẹ́ fún Ọlọ́run, yóò máa wáyé bẹ́ẹ̀. Ọpẹ́ orí ahọ́n lèyìn jẹ́ ni qawlan aw amalan, ọpẹ́ tá a fi ṣẹ́ ṣe, èyí ń ní ó sọ àwọn nú èèyàn tí ó máa fi iṣẹ́ rẹ̀ fi dúpẹ́. Èyí gan ló sì jẹ́ olórí ìbádà, olórí ìjọsìn, ká máa fi iṣẹ́ wa, ká máa fi dúpẹ́. Wàkìlà, wọ́n tún wá ní ohun tá a pè ní ṣúkìrò, al-i'tirafu bi ni'matil mun'im, òun náà ni pé kẹ́yàn gbà yí pé à Ọlọ́run ló sóore fún mi, ala wajhil khudu', níbi ìkún fún ìbẹ̀rù, níbi ìkún fún ìrúnra mọ́lẹ̀. Kì í ṣe pé ká máa wá fò sókè, ká máa gbéra janlẹ̀, òun náà níjà sí pé èèyàn dúpẹ́ là. Ẹ sì rí pé èyí tó pọ̀ láyé tó nínú àánú ni látara ọpẹ́ tẹlẹmí fẹ́ dú, ó sì dú lóríṣiríṣi ọ̀nà.
Kan fún gbéra ìsánlẹ̀ ni kí ló ṣe ní orí báyìí tẹ̀ wọ́n lọ́wọ́, èyí ń kọ́ Ọlọ́run bí lọ́dọ̀ wa. Ẹ̀gbọ́n Ibn al-Qayyim bàbá dáadáa, ó ní aṣókèrò nǹkan pè ní ọpẹ́ ni zuhuru athari ni'matillah, òun náà ni káfí kíni hàn, káfí orí pa orí tọ́lọ́hun ṣe fún wa, káfí hàn ala lisani abdihi, lórí ahọ́n ẹrú ẹ̀, thanaa wa i'tirafan, ká ṣe kíni o, ká máa yin Ọlọ́run náà, ká sì gbà pé òun ló ṣe, kìí ṣe nǹkan mi ló ṣe. Wa ala qalbihi shuhudan, kó máa jẹ́rìí bẹ́ẹ̀ nù, kọ́kàn rẹ̀ sì máa jẹ́rìí sí, kó máa jẹ́rìí sí orí tọ́lọ́hun ṣe fún yìí, wa mahabba, kó sì máa nífẹ̀ẹ́ sí. Wa ala jawarihi inqiyadan, kó wá palẹ̀ mọ́ gbogbo ohun tọ́lọ́hun bùn tí ń jórí keríkì ara rẹ̀, bí ojú ẹ̀, bí etí ẹ̀, bí ọwọ́ ẹ̀, bí ẹsẹ̀ rẹ̀, bí ara rẹ̀, kó palẹ̀ rẹ̀ mọ́, kó kó pọ̀, kó máa fi sin Ọlọ́hun, kó máa fi jọ́sìn fún Ọlọ́hun. Wa sarfuha fi ta'atillahi ta'ala, kó máa lo gbogbo ohun tọ́lọ́hun yọ̀ǹda fún lórí kí ara yìí, kó máa lo sójú ọ̀nà tọ́lọ́hun, kó máa fi tẹ̀lé ìlànà tọ́lọ́hun tọ́lọ́hun là kalẹ̀ fún wa. Wa sawnuha an sarfiha fil ma'siyah, kó máa wá ṣọ́ gbogbo oríkèéríkèé ara yìí, ìkẹ́ tọ́lọ́hun bùn yìí, kó máa ṣọ́ ìkẹ́ náà, kó máa gbé sákò níbi ìmáa fi ṣe Ọlọ́hun, láti bí àlàáfíà tọ́lọ́hun fún wa. Ẹlòmí àlàáfíà rẹ̀ ìfi ń ṣe Ọlọ́hun ni, láti bí ojú tọ́lọ́hun fún wa, ká máa fojú wa fi ṣe Ọlọ́hun, láti bí etí tọ́lọ́hun fún wa, ká máa fi etí wa ká máa fi ṣe Ọlọ́hun, ọwọ́ wa ká máa fi gbá nǹkan tọ́lọ́hun ṣe léèwọ̀ mú, ẹsẹ̀ wa ká máa fi rọ̀ bí ohun tí ò da, gbogbo tọ́lọ́hun yọ̀ǹda fún wa yányán látòkè délẹ̀, ká lò sí ojú ọ̀nà tọ́lọ́hun ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa arafahu akharuna biqawlihim, àwọn ẹlòmíín náà tún sọ ìtumọ̀ nípa ọpẹ́ pé ashukru wa thana ala al-mun'im bima awlahu min ma'rufihi. Ẹ̀rí ọpẹ́ dúdú yìí, ọpẹ́ dúdú yìí, wọ́n tún sọ pé òun náà ni pé ìmáa yìn Ọlọ́run ọba, ọba adẹ́dà, ọba tó ṣoore fúnni tí a rí oore náà tinú wa ń dùn, ká má gbé ọpẹ́ yẹn, ká má gbé fún nǹkan mi, ká má yìn èèyàn, èèyàn tá a tara ẹ̀rọ oore òun kọ́ la fẹ́ yìn. Ọlọ́run tó gbé oore náà gborí ọwọ́ ẹ̀ ń tọ̀hún, òun náà ní ká yìn, torí pé Ọlọ́run gangan fúnra rẹ̀ èè ní sọ̀kalẹ̀ látòkè wá tí wàá ṣe kí ni o, tí wàá lọ́wọ́ pé ọwọ́ mi rí gba owó yìí rárá o. Orí èèyàn kan, ọ̀dọ̀ èèyàn kan lọ́lọ́run náà fẹ́ gbóore náà gbà tí ó fi bọ́ sí ọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹni tó gbóore fún wa yẹn làwọn ọmọ wa yìn jù, á gbàgbé Ọlọ́run tó gbóore náà gbàbẹ̀. Ọlọ́run ló sì yẹ ká yìn jù lórí bẹ́ẹ̀. Tábà tí wàá dúpẹ́ fẹ́ni tí Ọlọ́run fi ṣe sábàbí, àmọ́ Ọlọ́run ni ẹja kọ́kọ́ pè ná, òun ni ẹja kọ́ fún lọ́pẹ́, ká fún lọ́pẹ́, ká fún lẹ́yìn káyìn iná, ká tó wá dórí ẹni tí Ọlọ́run gbé oore náà gba ọwọ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà ni pé ọpẹ́ dúdú lahu arkan, ọpẹ́ dúdú a máa ní orígun tọ́pẹ́ máa ń jòkó lé lérí tí ó fi dọpẹ́ tẹ̀sìn, ọpẹ́ tẹ̀sìn tó fara mọ́, tí Islam fara mọ́, ọpẹ́ tí Ọlọ́run gan fẹ́ gbà lọ́dọ̀ wa, ó ní àwọn orígun, ó ní àwọn òpó tó jòkó lé lérí. Òpó alákọ̀ọ́kọ́ òun náà ni al-i'tirafu bin-ni'ma, kẹ́yìn kọ́kọ́ gbà náà pé tó oore yìí, ah, oore ni kìíní jẹ́ o, nígbà tí èèyàn bá rí lọ́wọ́. An tukirru wa ta'tarifu wa tuqinu wa tajzima anna alladhi asdaka tilka ni'ma huwa Allah. Òun náà ni pé kẹ́yìn gbà yìí pé ẹni tó jẹ́ kó ń ro oore náà nígbà tó mọ̀ pé oore ló jẹ́ lóòótọ́, torí pé ẹlòmíì àrò oore kò ní mọ̀ pé oore ni, ẹlòmíì àrò oore kò ní mọ̀ pé oore ni. Kam minan nas, àìmọye àwọn èèyàn tí Ọlọ́run fi wọ́n mọ̀nà lọ sínú Islam, àmọ́ ńgbà tí wọ́n wọnú Islam wọ́n mọ̀ pé oore ńlá ni kẹ́hìn wọnú Islam, olórí oore sì ni. Tó bá mọ̀ pé oore ńlá ni, yóò tọ́jú ẹ̀, kò ní jẹ́ ó bàjẹ́, kò ní jẹ́ ó bàjẹ́. Òní pé ńgbà tí ẹ bá mọ̀ pé oore ló jẹ́, alákọ̀ọ́kọ́ náà yóò ṣe kí ni, yóò gbà pé Ọlọ́run ọba ló fi oore náà fi ránṣẹ́, yóò sì mọ Ọlọ́run tó ṣoore náà, yóò mọ̀ fún, kò ní gbé oore nì, kò ní gbé ìṣoore nì tọ́lọ́run ṣe fún ni, kò ní gbé fún nǹkan mi. Wa mal abdu illa wasilatun faqat lil husul alayha. Ẹni tó gbé bá ọ nì, òun kàn jẹ́ àkàsọ ni ló fi gbé wá dọ́dọ̀ rẹ̀, òun gan kọ́ ló ní, bí bá ṣe pọ́ lọ́wọ́n bàbá dàda ló ní. Fala tansibu ni'mata lil abdi wa tansa rabb. Má fi oore tì sọ́dọ̀ èèyàn kó wá gbàgbé Ọlọ́run bàbá tó fi oore náà fi ránṣẹ́ sí ọ. Li'anna hadha fi'lul jahal alladhina fi aqidatihim zayfun wa dalal. Àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àwọn aláìmọ̀ ni, àwọn juhal, aláìmọ̀nú èèyàn ni wọ́n máa fi oore tó rí ni wọ́n fi tì sára èèyàn, wọ́n gbàgbé Ọlọ́run. Fayunsibuna ni'ami li ghairi bariha, wọ́n á máa fi oore tì sára ẹni tí ò dá oore, ẹni tí ò lóore ni wọ́n máa fi tì sọ́dọ̀ rẹ̀, ó jẹun tí ò dá. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam qala, Wọ́n ní asbaha min ibadi mu'minun bí wa kafirun, fa amma man qala mutirna bifadlillah wa rahmatihi fadhalika mu'min bí kafirun bil kawkab, wa amma man qala mutirna binaw'i kadha wa kadha fadhalika kafirun bí mu'minun bil kawkab, muttafaqun alayhi. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì kí àtúlà kúmọ̀ lọ́ba, ó ní ọ̀gọ̀rọ̀ ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, asba min ibadi mu'minun bí wa kafirun, wọ́n jí lẹ́ni tó jẹ́ pé wọ́n máa jẹ́ mùmínì, wọ́n máa nígbàgbọ́, ẹ̀rí wọ́n máa nígbàgbọ́ sí Ọlọ́run, wọ́n sì máa gbà pé òjíṣẹ́ Ọlọ́run náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tún máa rí inú wọn náà tí wọ́n máa ṣe kèfèrí sọ́lọ́run, wọ́n á sì máa ṣe kèfèrí sí Ànábì wa Muhammad kí àtúnlá kúmọ̀ lọ́ba. Fa amma man qala, wọ́n ní ẹni tó bá sọ báyìí ni wọ́n pé mutirna bi fadlillah, ẹni bá ní à òjò tó rọ̀ yìí ọlá Ọlọ́run ni, Ọlọ́run ló rọ̀ òjò fún wa, wa rahmatihi, ìkẹ́ Ọlọ́run lòjò yìí, Ọlọ́run ló ṣe kẹ́ wa pẹ̀lú òjò náà tó rọ̀ yìí, fadhalika mu'minun bi, onífẹ́ ẹni bẹ́ẹ̀ ó gba Ọlọ́run ọba gbọ́, ó sì gba Ànábì Muhammad gbọ́ sallallahu alayhi wa sallam. Wa kafirin bil kawkab, ó ṣe kèfèrí sí jáwù atmosphere kìlìmbà tó mọ́mi ẹ wá, ó ṣe kèfèrí sí, kò gbàgbọ́, kò gbà bí tójò ti wá yẹn, kò gbàgbọ́ láti inú jáwù lásán, kò ní gbàgbọ́ sí. Wa amma man qala mutirna, ẹni bá wá ní à sánmà ló rọ̀ òjò fún wa, mutirna, à kìlìmbà náà ló jẹ́ kójò náà rọ̀, òjò tó ṣù yìí ló jẹ́ kó rọ̀ bẹ́ẹ̀, àbí lágbájá ló fa òjò, wọ́n fa òjò náà fún lágbájá ni, wọ́n láì pé wọ́n ń ṣènáwó kan náà ni wọ́n fi ẹ̀rí bí wọ́n ti ń fòjò dà wọ́n láàmú, ẹ̀ ló jẹ́ kí òjò náà jatẹ́gù bá a ti ń wí lọ́pọ̀lọpọ̀. Kọlọ́mọ́sá àforíjì ẹnì kọ̀ọ̀kan wa jàmá, ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí ẹni bá wá sọ bẹ́ẹ̀, wọ́n ní fadhalika káfírun bí mu'minun bil kawkab. Anabi sallallahu alayhi wa sallam onífẹ̀ẹ́ níbẹ̀ ó ṣe kèfèrí sí Ọlọ́run, ó sì ṣe kèfèrí sí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó tún wá ṣe kí ni o, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń gba ohun tá a mọ̀ sí ìràwọ̀ gbọ́, pé ńgbà tóun ti ìràwọ̀ ní òun ti mọ̀ pé ààfin lánàá òjò fẹ́ rọ̀ ni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kèfèrí ni. Sàtórí bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú láti máa fi nǹkan tì sọ́dọ̀ Ọlọ́run. Òjò bá rọ̀, òjò rọ̀, káwọn pé Ọlọ́run ni ò tí ì mójò wá. Wọ́n ń fò, ẹ má jà wí bẹ́ẹ̀ mọ́. Wọ́n ń fà á, ẹ má jà wí bẹ́ẹ̀ mọ́. Gbàtà pé tọ́ èèyàn ò lè rọ̀ òjò, Ọlọ́run ní máa jẹ́ kójò rọ̀. Ẹ̀rí ní gbogbo àgbáyé, kọ́lọ́n kó ṣe àlékún ìdáyà ẹnì kọ̀ọ̀kan wa, wọlá àìpín méjì Ọlọ́run. Látara bẹ́ẹ̀, orígun àkọ́kọ́ òun náà ni pé ká dá oore mà nígbà tó oore bá dé, ká dá mà, ká sì fi oore ní tì sọ́dọ̀ ẹni tó lóore. Èèyàn kan ò lóore láyé bí ìbá ṣe pé Ọlọ́run ló ní oore. Ẹ má jẹ́ á máa fi oore tá a rí, ìkẹ́ tá a rí, bóyá ta lọ́jà ni, bóyá kọ́lé ni, bóyá ara ọkọ̀ ni, bóyá bímọ ni, bóyá fẹ́yàwó ni, bóyá so igi ni, gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún wa lóore, ẹ jẹ́ á máa dá padà sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tá a bá porúkọ Ọlọ́run bù ṣe, àwa ni Ọlọ́run mo padà kí lágbájá náà tí Ọlọ́run fi ṣe gàrí tíra tí kìíní fi bọ́ sí báyìí. Àmọ́ Ọlọ́run ni ẹ jẹ́ á máa rántí ná síwájú gbogbo nǹkan. Ìwọ lórígun àkọ́kọ́ ń bẹ. Ẹ wá rí orígun ẹlẹ́ẹ̀kejì níbi ọpẹ́, òun náà ni atahaduth biha wa thana ala al-mun'im. Káwá sí kí ni o, ká jẹ́ ká fi orin náà hàn, ká sọ síta pé ah, Ọlọ́run ṣoore fún wa o, Ọlọ́run ṣe oore fún wa. Wa thana ala al-mun'im, ká sì máa wá yin ẹni tó gbóore náà fi ránṣẹ́ náà ní jẹ́ Ọlọ́run ọba bá dẹ́dà, ká máa wá yin bima awlaka mina ni'ami wa asdaka min ma'rufin. Walhadha kana nabiyyuna sallallahu alayhi wa sallam yahya laylahu kullahu fi thanahi ala Allahi azza wa jalla. Ló fàdí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo òru ẹ̀ a máa fi ṣe kíni, a máa fi yin Ọlọ́run ni, a máa fi dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo gbà. Aisha radiyallahu anha, yàwó ànábì wa Muhammad, qalat, ó ní faqadtu rasulallahi sallallahu alayhi wa sallam dhata layla falamastu almasjida fa idha huwa sajidun wa qadamahu mansubatani wa huwa yaqul a'udhu biridaka min sakhtika wa a'udhu bimu'afatika min uqubatik wa a'udhu bika minka la uhsi sanana alayk anta kama athnayta ala nafsik sallallahu alayhi wa sallam. Aisha yàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ kan lòun ṣe àfẹ́kù ànábì, òun ò rí lọ́dọ̀ tòun nulẹ̀, òun ṣàfẹ́kù rẹ̀, òun bá lọ wò mọ́sálásí. Nígbà tóun dé mọ́sálásí, fa iza huwa sajidun, òun rí pé ó wà ní forí kanlẹ̀, wa qadamahu mansubatan, ẹsẹ̀ rẹ̀ méjèèjì náà ó tún pọ̀ mọ́ra wọn, ó lẹ́pọ̀ mọ́ra wọn méjèèjì lẹ́yìn. Wa huwa yaqul, níbi tí ànábì ti sọ báyìí pé A'udhu bi ridaka min sakhtik. Mo fi Ọlọ́run fi wá sọ níbi ìbínú rẹ, Ọlọ́run má bínú sí mi. Mo wá ń tọrọ ìyọ́nú rẹ, ìyọ́nú rẹ Ọlọ́run. Wa a'udhu bi mu'afatika min uqubatik. Wá ṣàmójúkúrò fún mi níbi ìjẹmíníyà, má jẹ́ mọ ìyà. Wa a'udhu bika minka la uhsi sana'an alayk. Mo wá fi a'udhu bika minka la uhsi sana'an, mo wá fi Ọlọ́run náà fi wá ìṣọ́, la uhsi sana'an alayk kama asnayta ala nafsik. Òun ò lè péré gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn tán yányán, bó ti yinra rẹ̀, bó ti nífẹ̀ẹ́ ara rẹ̀ sí, bó ti yinra rẹ̀ sí. Jásí pé òun bẹ ìrẹ́ Ọlọ́run pé gbogbo bó ti ń fẹ́ kẹ́dà káyìn ọ́ tó, òun fi gbogbo ẹ̀yìn náà fi yin ìrẹ́ Ọlọ́run, ọba tó dá ẹ̀dá, ọba tó ní wá. Ìdán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń dúpẹ́, ó sì yin Ọlọ́run lórí ìkẹtọ́ Ọlọ́run sí fún un. Pẹ̀lú kíní fi ń dúpẹ́ bẹ́ẹ̀ sìn, ń fi ìforíkanlẹ̀, ìyànnáfìlà, ìkírun lọ́pọ̀lọpọ̀ náà ní fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba bàdẹ́dà. Kó máa ké, kó máa jó, kó máa yọ̀. Wọ́n ti ẹ̀ka fún wa àti ẹ̀gbọ́ wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam la yadhak innahu yabtasim. Ànábì àmọ́ rẹ́rìn ọmìmì, kì í rẹ́rìn kákákáká kó máa kígbe sókè níbi ẹ̀rín ńlá. Bó bá ti pọ̀ tó yóò rẹ́rìn ọmìmì ẹ̀rí. Àmọ́ lọ́dọ̀ tiwa ò rí bẹ́ẹ̀. A máa pariwo ni, la máa ké, la máa fò sókè. Ẹlòmíì máa wá lu rédíò bí ọjọ́ mẹ́ta òní kò ní dáa dúró látara pé Ọlọ́run ṣoore fún un. Sẹ́ni pé ó ti ṣe ọpẹ́ dún bẹ́ẹ̀ ni, kọ́lọ́mù mọ́sí wa ní ẹrú tí ń ṣe ọpẹ́ dún. Torí bẹ́ẹ̀ ni pé ká gbìyànjú ká jẹ́ ní tí ó máa dúpẹ́. Qala ta'ala imalu ala Dawuda shukra. Àyà yìí fi yọ yí pé Ọlọ́run sọ fún àwọn ìjọ Ànábì Dáúdà, ó ní imalu ala Dawuda shukra, ẹ ṣe ọpẹ́, ẹ ṣe ọpẹ́. Àwa náà máa ń sọ bẹ́ẹ̀, adúpẹ́, aṣọpẹ́, a máa ń sọ bẹ́ẹ̀, adúpẹ́, aṣọpẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín nu wa afẹ́ lè mọ̀ ìtumọ̀ ohun tí ń jẹ́ aṣọpẹ́. Ọpẹ́ tá a bá fẹ́ ṣọpẹ́, a máa ń ṣọpẹ́ pẹ̀lú iṣẹ́ ni, a máa ń dúpẹ́ pẹ̀lú ahọ́n ni. A máa dúpẹ́ pẹ̀lú ahọ́n, a máa ṣọpẹ́ pẹ̀lú oríkèéríkèé ara wa. Báwo la máa ń ṣọpẹ́ pẹ̀lú oríkèéríkèé ara wa? Ntọ́lọ́hun fún wa, ọlá tọ́lọ́hun bùn wa, níbi ìmọ̀ ni o, níbi ipò ni o, gbogbo tọ́lọ́, níbi ìkẹ́ni, níbi àrísìkí ni, gbogbo tọ́lọ́hun fún wa ni a máa lò ó lára fáwọn èèyàn tí wọ́n sì rí pé à ń lo ara fáwọn èèyàn, jásí pé à ń ṣọpẹ́ nìní, à ń ṣe ọpẹ́ nìyẹn. Àmọ́ à ń dúpẹ́, ó dúró lórí gbólóhùn Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run. Wa ma'na al-aya ya ala Dawuda imalu shukra lillahi ala ma a'takum. Ẹ ṣe ọpẹ́ fún Ọlọ́run lórí ohun tọ́lọ́run bùn yín. Wa dhalika bi ta'atihi wa imtithali amrihi. Òun náà ni pé ìmá tẹ̀lé ojú ọ̀nà tọ́lọ́run, ìmá tẹ̀lé ojú ọ̀nà Ọlọ́run, ìmá mú òfin Ọlọ́run máa múṣẹ. Jásí pé èèyàn ń ṣọpẹ́ nìyẹn. Fallahu amara ala Dawuda bil amal shukran. Ọlọ́run bá pa àwọn ìjọ àwọn ará ilé ànábì Dáúdà, Ọlọ́run pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣọpẹ́. Li'anna hunaka farqan bayna shukri al-qawli wa shukri al-amal. Ká lè mọ̀ wípé ìyàtọ̀ ń bẹ láàrin ọpẹ́ ọ̀rọ̀ àti ọpẹ́ iṣẹ́, kò jọra wọn o. Fa shukri al-qawli bil lisan, awilẹ̀ kan pé ìfi ahọ́n dúpẹ́ nì, òun jásí pé à ń dúpẹ́ lórí ahọ́n. Wọn ni yusamma hamdan, wọn là ń pè ní ẹ̀yìn, là ń pè ní hamdan, ká yin Ọlọ́run, ká sì dúpẹ́ fún Ọlọ́run. Wa bil amal, bá ń fi iṣẹ́ fi dúpẹ́ fún Ọlọ́run, wọn là ń pè ní yusamma shukran, là ń pè ní adúpẹ́ fún Ọlọ́run. Lidhalika qala i'malu walam yakul. Torí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fi ní i'malu, ó sọ bẹ́ẹ̀ fún wọn ní ẹ ṣe ọpẹ́, ẹ ṣe ọpẹ́. Qalu shukran, aw ẹwí gbólóhùn shukran, li anna shakirin bil amal killa. Torí pé àwọn tí ń fi iṣẹ́ dúpẹ́ wọn kéré nú èèyàn, àwọn tí wọ́n lu ẹnu lásán fi dúpẹ́ àwọn ló pọ̀ jù nú èèyàn. Ọlọ́run fi ní wa qalilun min ibadiya shakur. Ó kéré nú àwọn èèyàn tí ń dúpẹ́ fún òun Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn, pẹ̀lú ara wọn. Àwọn ẹni tí ń dúpẹ́ pẹ̀lú ahọ́n, àwọn ló pọ̀ jù nú èèyàn. Torí gbẹ́rẹ́ báyìí, bẹ́ẹ̀ dábàá ti róore kaba yóò ní, ah, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́. Gbogbo èèyàn náà ní wí bẹ́ẹ̀, àtẹ̀gùn, àtẹ̀yọ̀, àtẹ̀yìnbó, àti gbogbo èèyàn ní wọ́n sọ pé, ah, Ọlọ́run mo dúpẹ́ o, ọ̀tán. Ṣùgbọ́n kéèyàn wá ṣe ọpẹ́ pẹ̀lú ara rẹ̀, ah, ó kéré nú èèyàn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ìmọ̀ lọ kírun mọ́sálásí yìí, ìmọ̀ yẹn náà fìlà lọ́pọ̀lọpọ̀ yìí, bí tíyàwó ẹ̀ ti lọ bá yìí tí fi ń dúpẹ́ yìí, jásí pé ń ṣe ọpẹ́ fún Ọlọ́run pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ náà nù ni. Láfi pé asákèsí pé àwa náà gbọ́dọ̀ máa ṣe kíni o, a gbọ́dọ̀ máa ṣe ọpẹ́ fún Ọlọ́run. Nígbà tá a bá fi ahọ́n dúpẹ́, ká máa fi hàn nínú iṣẹ́ ọwọ́ wa, nínú ìrìn wa, nínú ọ̀rọ̀ wa, nínú oúnjẹ wa, nínú gbogbo òrònú wa, ká máa fi dúpẹ́ fún Ọlọ́run. Òun náà ní fi ń dáa jùlọ.
Ẹ̀rí ó ṣe pàtàkì ká má dá ọpẹ́ dúró sórí ahọ́n nìkan. Gbogbo tá a bá ń lo ohun tọ́lọ́run fún wa yìí, tá a ń lò sí ojú ọ̀nà tọ́lọ́run, ìlànà tí Ànábì wa Muhammad sàlám, tá a fi ń tún nǹkan ṣe, tá a fi ń túnlẹ̀ ṣe, tá a fi balẹ̀ jẹ́, tá a fi ń jọ́sìn bọ́lọ́run ti fẹ́, ìgbani la wá ń ṣe ọpẹ́ fún Ọlọ́run, là ń fi ara wa, là ń fi ihun tọ́lọ́run bùn wá níkẹ́, la fi ń ṣe ọpẹ́ fún Ọlọ́run. Kọ́lọ́run kó dákun, ọlọ́mọṣàṣì wa ní àjídúpẹ́ o. Kọ́lọ́run jẹ́ àmọ́ rí ọ̀pọ̀lọpọ̀ oore, kọ́lọ́run kó sì máa lé oore ẹnì kọ̀ọ̀kan wa kún. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàgbà ọpẹ́ nìkọ̀ọ̀kan wa. Èyí tí abálọ yìí náà ni pé ọ̀rọ̀ nípa fadlu shukr wa shakirin. Ọlá òní ń bẹ fún ọpẹ́ àtẹni tí ń dúpẹ́, ọlá òní ń bẹ fún wa. Ẹ já lọ mọ̀ wípé min asma'illahi ashakir wa shakur. Inú àwọn orúkọ tọ́lọ́hun jẹ́, Ọlọ́run máa jẹ́ shakir, àti máa jẹ́ shakur. Shakir, ẹni tí ń dúpẹ́. Shakur, ẹni tí ń dúpẹ́ púpọ̀. Yásí pé Ọlọ́run a máa dúpẹ́ fẹ́ dá, Ọlọ́run a tún máa dú ọpẹ́ tó pọ̀ fẹ́ dá. Walakin hal shukrillah ka shukrina nahnu? Ǹjẹ́ ọpẹ́ tọ́lọ́run máa ń dú fẹ́ dá, ǹjẹ́ ó dàbí ọpẹ́ táwa máa ń dú fún Ọlọ́run? Kalla, kò jọra wọn. Qala ta'ala, inna safa wal marwata min sha'airillah faman hajja al-bayta aw itamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun shakirun alim. Níbẹ̀ orúkọ Ọlọ́run shakir ó jáde ńbẹ̀. Báwo lọ́lọ́run máa dúpẹ́ fún ẹ̀dá gbà? Ọlọ́run bá fẹ́ dúpẹ́ fún ẹ̀dá, jásí pé nígbà tẹ́dá bá ṣe dáadáa fọlọ́run, tẹ́dá bá tẹ̀lé ìlànà tọlọ́run, tó tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run wá sí ọ̀pọ̀lọpọ̀ oore fún. Lárúbáwá máa kíyàn pẹ̀lú okun wọn pé shakarallahu sa'yakum, Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Àwọn náà máa sọ bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ́ ṣe yìí, sáàyù iṣẹ́ tẹ̀yàn ṣe níjẹ́ bẹ́ẹ̀. Shakarallahu sa'yakum, kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún yín lórí iṣẹ́ tẹ́ ṣe yìí, ìgbésẹ̀ tẹ́ gbé yìí, kọ́lọ́n bá wa dúpẹ́ fún yín lórí ẹ̀. Walakin báwo lọ́lọ́run máa dúpẹ́ fún yẹn gbà lórí iṣẹ́ tẹ̀yàn bá ṣe? Pé Ọlọ́run á ṣe ẹlẹ́san oore lórí ẹ̀, Ọlọ́run á ṣe àdìpẹ̀lẹ́ oore, àdìpẹ̀lẹ́ oore fólúwa, jẹ́ sí pé Ọlọ́run dúpẹ́ fólúwa rẹ̀ náà lónìí. Ẹlòmíín sá ń bẹ láyé táwọn náà ò tẹ̀lé ìlànà tọlọ́run, tọlọ́run wá ní kí wọ́n máa tẹ̀lé ìlànà tọlọ́run. À, Ọlọ́run ó dúpẹ́ fún wọn náà, Ọlọ́run ó ṣe dáadáa fún wọn náà. Jẹ́ sí pé bẹ́ẹ̀ bá ti ṣoore, kó máa retí oore lọ́dọ̀ Ọlọ́run. Ńgbà ó bá ṣoore, ìṣoore rẹ tó ń ṣe yẹn, òfin dúpẹ́ fọlọ́run ni, òfin moore fọlọ́run ni. Ìgbà tó bá ti wá ṣe bẹ́ẹ̀, ó di kíni o, ó di kọ́lọ́run kó ṣe àdìpẹ̀lẹ́ oore fún wọn náà. Ọlọ́run mọ́sà ṣe àlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa shakur, ọpẹ́ a máa ju ọpẹ́ lọ, oore a máa ju oore lọ. Bó o bá ti ṣe mọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló sì rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìgbìyànjú rẹ tó o bá ṣe, ẹni yẹn náfìlà méjì tánìyàn rẹ̀ da, ẹni yẹn náfìlà mẹ́jọ tánìyàn rẹ̀ wá da gidi gan, ó rí pé ìwọ náà ṣàìmọ̀ pé ẹni tó yan méjì ni ládàá rẹ̀ ti kéré sí ẹni tó yan mẹ́jọ. Àmọ́ lórí àníyàn náà lójú òkú léwu ńgbà táníyàn bá ti dá nìyẹn. Kọlọmọsá tó ẹnì kọ̀ọ̀kan wa ní àníyàn ṣe ọlá ìpín méjì Ọlọ́run. Bákan náà, wa qala inna Allaha gafurun shakur. Ọlọ́run ní ọba aláforíjì lòun, gafur, ìmọ̀ ń forí jiyàn, láforíjì tó pọ̀ gidi gan. Shakur, tí ó wá ṣe ọ̀pọ̀lọpọ̀ kẹfọlúwa rẹ̀ nígbà tí ó bá ti ṣe àforíjì tó pọ̀ fún níbi ẹ̀ṣẹ̀ rẹ̀, Ọlọ́run wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ kẹ́ fún Olúwa rẹ̀, yóò dúpẹ́ léyìí tó pọ̀ fún. Wallahu shakurun halim. Ọlọ́run ní òun ní ọba tí máa ń ṣe kíni o, shakur, ọba tí máa ń dúpẹ́ fún yàn lọ́pẹ́ tó pọ̀, halimun, ọba tó jẹ́ ní sùúrù, olíbu sùúrù Ọlọ́run jẹ́ aláfaradà lọ́lọ́run. Ọlọ́run a máa ṣe súlẹ̀ tó pọ̀, yóò máa wo ẹrú ẹ̀ pé bóyá ẹrú mi yìí, bóyá yóò ṣe kíni o, bóyá yóò padà kó ní ojú ọ̀nà tí ń bẹ nì tí ó fi bọ́ sí ọ̀nà tó dáa lọ́nà rí. Kọlọ́mọsá sí àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀ ni pé ẹ̀dá kan já wo arábìnrin kan. Thabata an Abi Huraira radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam bayna rajul.
Yamshi fashtadda alayhi al-atash. Nígbà tí arákùnrin kan jáde nílé tí wọ́n ń lọ, ògbẹ́ wa mú, ògbẹ́ bẹ̀rẹ̀ sí ìdálàmú, ń gbẹ̀ngbẹ̀ gidi. Fanazala bi'ran, ó bá sọ̀kalẹ̀ sí ẹ̀gbẹ́ kànga kan. Fashariba minha, ó bá mú mi bẹ̀. Thumma kharaja fa idha huwa bi kalbin yalhath. Nígbà tó jáde kó ń bẹ̀, ó wá rí ajá kan, ajá yẹn wá ń pọ̀ hàhà wípé ògbẹ́ngbẹ̀hún náà léyìí tó pọ̀, yakulu thara. Ajá yẹn ògbẹ́ mu débi pé ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹ yẹ̀pẹ̀ min al-atash. Faqala laqad balaga hadha mithla alladhi balaga bi. Ohun tí ń ṣe mí lẹ́ẹ̀kan náà ní ṣajá yìí. Kí ló ṣe? Famala khifahu thumma amsakahu bifayhi. Ó bá fi bàtà ẹsẹ̀ rẹ̀, ó fi bu omi fájá yìí, ó bá fún ajá náà, ó fún lómi mu. Fashakara Allahu lahu fagafara lahu. Ọlọ́run bá dúpẹ́ fún, Ọlọ́run bá ṣe àforíjì fún níbi ọpẹ́. Qalu ya Rasulallah wa inna lana fil bahahim ajran. Ṣé ẹni pé tá a bá ṣe dáadáa fún àwọn ẹranko, tá a tọ́jú ẹ̀wọ̀n ẹranko, ṣé á padà gbalada ń bẹ̀ ni? Qala fi kulli kabidin ratabatin ajrun, muttafaqun alayhi. Gbogbo ohun tá a bá ṣe láyé yányán, Ọlọ́run ó san wá lẹ́san lórí ẹ̀. Ẹ̀rí náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nù ọ̀rọ̀ rẹ̀ kan, ó ní ẹni bá gbin igi kan, àbó lọ igi kan, àbó gbin èso kan, fa akala minhu tayr aw insan aw bahima, tẹ ẹyẹ lọ jẹ ń bẹ̀, àbí ẹyẹ jẹ ń bẹ̀, àbí ẹranko kan jẹ ń bẹ̀, ila kana lahu bihi sadaqa. Ànábì ní yó máa jẹ́ kíni fún un, yó máa jẹ́ sàrà fún fẹ́ níbẹ̀, sàrà ni yó máa jẹ́ fún. Jásí pé kọ́dà ẹ wá wò, nígbà kan àwọn Lárúbáwá a rí lọ́dọ̀ wọn, nígbà tí wọ́n bá wa kànga tán, wọ́n á máa pàṣẹ pé kí wọ́n lọ dá kòtò bẹ́ńbẹ́ kan síbi kan tómi ó máa ṣàn lọ́nú ẹ̀, káwọn ẹyẹ, àwọn ẹdìyẹ, àwọn pẹ́pẹ́yẹ, àwọn ẹran, àwọn ajá, àwọn olóńgbò, kí wọ́n máa lọ mọ omi yẹn ń bẹ̀ nígbà tí wọ́n bá bùkátà omi. Kí ni fi ń wá? Ìfi ń wá ọ̀pọ̀lọpọ̀ ojú rí Ọlọ́run náà ni fi ń wá. Tó gbogbo èyí tí wọ́n mú yẹn yóò máa jẹ́ sàrà àfẹ́ni tó nínú nǹkan bẹ́ẹ̀. Bákan náà, aṣukuru sifatul anbiya, tó fi mọ pàtàkì ọlá tí ń bẹ fún ọpẹ́. Ó jẹ́ ìròyìn àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run náà, ìròyìn wọn lọ́pẹ́ jẹ́. Qala ta'ala anuhi alayhi salam dhurriyatan man hammalna ma'a Nuhin innahu kana abdan shakura. Ànábì Nuhu ó jẹ́ ní tí ń dúpẹ́ léyìí tó pọ̀, èyí tí táwọn ò ní dúpẹ́. Àwọn ànábì Ọlọ́run nìyẹn, wọ́n ń sọpẹ́ fọlọ́run lọ́pọ̀lọpọ̀, èyí tí táwọn náà ò ní dúpẹ́. Wa qala ani Ibrahim alayhi salam inna Ibrahim kana ummatan qanitan lillah hanifan walam yaku minal mushrikin shakiran la'anumihi ijtabahu wa hadahu ila sirati mustaqim. Anabi Ibrahim alayhi salatu wa salam, wọn lòun náà jẹ́ ajídúpẹ́, kò sínú ẹni tí fi bá borí Ọlọ́run bá mọ́lẹ̀, ìmọ̀ ń dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ̀rí jásí pé àwa náà kò sí ohun tí fi ń dá fún wa o, ju ká ṣe kí ni o, ká máa dúpẹ́ fún Ọlọ́run. Wa sayyidi shakirin, ẹ wá rí ẹni tí fi ń jẹ́ ọlọ́pẹ́ jù fún Ọlọ́run bàbá dẹ́dà, ọ̀gá gbogbo àwọn dúpẹ́dúpẹ́, nabiyuna sallallahu alayhi wa sallam, òun náà ni ànábì wa Muhammad kí àtúlà kún lọ́ba. Falmughira bun Shu'ba radiyallahu anhu qala in kana nabiyyu sallallahu alayhi wa sallam la yaqumu aw la yusalli hatta tarama qadamahu fayuqalu lahu fayaqul afala akuna abdan shakura. Ẹ̀rí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ó kírun títí gbogbo ẹsẹ̀ rẹ̀ sì wú. Wọ́n á bí pé ah, ewu gbogbo eléyìí tọ́lọ́run ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ fi jì ọ́, ewu àti gbogbo eléyìí. Ó ní à, ẹ wá, ẹ súnmọ́ bí ẹ gbọ́, afala akuna abdan shakura. Ó ní sóhun àníjẹni tí ó mọ̀ sọ pé léyìí tó pọ̀. Kò ní afala akuna abdan shakiran, la, ó ní báwo lòun ó ṣe gbà tó wọn ní fi jẹ́ abdan shakura, ẹrú tí ń dú ọpẹ́ lọ́pọ̀lọpọ̀ lóòrèkóòrè, kó tó dún kàtà tó ń dùn mí, kó tó dún kàtà tó ń dùn mí. Inú ọpẹ́ ní ànábì wà ní gbogbo ayé, ní gbogbo ojoojúmọ́ ayé ẹ̀ tó lò. Zan kò sí ohun tí fi ń dá fáwa náà ká jẹ́ kí ni o, ká jẹ́ ní tí wọ́n máa dúpẹ́ ní gbogbo ìgbà. Kọ́lọ́n kó dá kó sí wa ní àjídúpẹ́. Wasayna al-insana biwalidayhi hamalatihu wahnan ala wahnin wa fisaluhu fi amayn an ishkuri li wal walidayka ilayya al-masir. Ẹ̀rí gbogbo yìí múná ń tọ́ka sí ọ̀rọ̀ ọlọ́pẹ́. Walaqad atayna Luqmana al-hikmata an ishkuri lillah wa man yashkur fa innama yashkuru li nafsihi wa man kafara fa inna Allaha ghaniyyun hamid. Bẹ́ẹ̀ bá kọ̀ tó lóhun ò dúpẹ́ fún ara Ọlọ́run, pàápàá Ọlọ́run yìí rẹ̀, òun gán yìí rẹ̀, ọba ọpẹ́ ni. Bó bá dúpẹ́ kò lé orí Ọlọ́run kún, bó o sì fọpẹ́lẹ̀ tó dúpẹ́, Èyí ò dín oore Ọlọ́run, kò dín ikú. Ìwọ tó o bá ń dúpẹ́ nì, ìwọ ló ní oore tí ó jábọ́ ńbẹ̀, oore tó o fẹ́ rí ńbẹ̀, ìwọ tó o dúpẹ́ náà ló fẹ́ ní oore nì. Kọ́lọ́n kó lè kún oore ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àìpé méjì Ọlọ́run. Látara bẹ́ẹ̀ jama, ẹ dákun, nínú tí ó ṣe pàtàkì, ń tọ́pẹ́ ṣe pàtàkì lé lórí, min sifatil muminin, ọpẹ́ dúdú yìí ń bẹ nínú ìròyìn àwọn ẹni tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo, ń bẹ nínú ẹ̀, ìròyìn àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo. Fani Suhaib radiyallahu anhu qala, látọ̀dọ̀ Suhaib kí ọ̀nà kúmọ̀ lọ́ba, qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní ànábì wa Muhammad kí àtúlà kúmọ̀ lọ́ba, ó ní ajaban la amrul mu'min, ó ní èèmà ní o, èèmà ní ó ṣeun léèmà, ó sì yà wá lẹ́nu púpọ̀, li amril mu'min, fún ọ̀rọ̀ mu'min ní òdodo, ẹni bá jẹ́ olùgbàgbọ́ òdodo, inna amrahu kullahu, inna amrahu kullahu khairu, gbogbo ọ̀rọ̀ rẹ̀ láyé oore ní máa ń já sí o. Gbogbo ọ̀rọ̀ mùmíní olùgbàgbọ́ òdodo, gbogbo nǹkan ẹ̀ pátá, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí láyé, gbogbo ẹ̀ oore ni. Walaysa zaka li ahadin illa lil mu'minin, ẹ wá ní babẹ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì àyàfi àwọn olùgbàgbọ́ òdodo nìkan lẹ́bàá lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Àwọn olùgbàgbọ́ òdodo nìkan náà lè fẹ́ bá ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Gbogbo ìgbà làwọn ọmọ bẹ́ẹ̀ nu ọpẹ́, inú wọn ò bàjẹ́ rí. Ẹ̀rí in asabatuhu sarra shakara fakana khayran lahu, bóore bá kàn án yóò dúpẹ́ fọlọ́run, ọ̀dọ́ mọ̀ dúpẹ́ o, fakana khayran lahu, yóò sì máa jẹ́ oore gidi fún. Nítorí pé bóore bá dọ́dọ̀ èèyàn téèyàn ò bá dúpẹ́, má ti gbà pé òun lóore o. Nítorí pé ọpẹ́ ló fi tì í lára, lóore yẹn ó fi di oore gidi, ló fi di súná tó fún póore ló jẹ́ nì, ọpẹ́ ló dùn lórí ẹ̀. Fún ta ni? Fún ọba dẹ́dà, ọba tó fi oore náà ránṣẹ́ sí ọ, òun ló dúpẹ́ fún náà, lóore náà fi máa jẹ́ oore gidi. Wa in asabatuhu darra, nígbà tí ìṣòro ayé bá kàn án, taburú bá kàn mùmíní, sabara, yóò ṣe sùúrù, yóò ní àmúmára, kò ní polongo ìbànújẹ́ nì, kò ní máa gbéra sánlẹ̀, kò ní banújẹ́ kọjá àlà, fakana khayran lah, látara bẹ́ẹ̀ yóò padà dóore fún ohun tó ṣe sùúrù lórí ni, yóò padà dóore fún. Sahihi Muslim ń bẹ nínú tíra Sahihi Muslim, kọ́lọ́n kò mọ́sà sálẹ̀kùn rẹ̀ kọ̀ọ̀kan wa. Bákan náà, sábàbùn li ridallahi anna abdihi, bẹ́ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run, ọpẹ́ dún ni yóò máa jẹ́ òkùnfà kíní o, ridallah, yóò máa jẹ́ òkùnfà yọ́nú Ọlọ́run fún ẹrú rẹ̀. Qala ta'ala wa in tashkuru yardahu lakum, Ọlọ́run ní tẹ́ ẹ bá lè dúpẹ́ fún wọn Ọlọ́run, tẹ́ ẹ mọ́ọ́rẹ́, tẹ́ ẹ ń dúpẹ́ fún wọn Ọlọ́run, òní yardahu lakum, òun á sì yọ́nú sí yín, òun á tún yọ́nú sí oore náà, oore náà yóò máa jẹ́ oore yọ́nú tọ́lọ́run ti yọ́nú sí. Ẹ̀rí Ọlọ́run àtúmọ̀ tún dun Olúwa rẹ̀ nú. Bákan náà, nínú tí ìmọ̀ dúpẹ́ wà fún, oore wà kẹ́hìn dúpẹ́ kó wà fún, òun náà ni pé amanu minal azab, ká máa dúpẹ́ yìí yọ láyàn kó níbi ìyà. Qala ta'ala, Ọlọ́run bàbá dẹ́dà ó ní ma yaf'alu Allahu bi azabikum in shakartum wa amantum. Ọlọ́run ní kí ni tó ń fẹ́ fi jẹ yín níyà, kí ló ń fẹ́ fi ṣe, kí ló ń fẹ́ jẹ yín níyà fún, kí ló ń fẹ́ kónira báyìí fún. In shakartum, tẹ́ ẹ bá ti lè dúpẹ́, wa amantum, tẹ́ ẹ sì gbà fọlọ́run, tẹ́ ẹ dúró dáadáa lórí ibẹ̀, tẹ́ ẹ pé òun Ọlọ́run lòún ṣoore náà, tẹ́ ẹ gbé ọpẹ́ yẹn lọ fún gi, ẹ gbé lọ fọ́pẹ́, ẹ gbé lọ fẹ́lẹ̀ kan, ẹ sọ pé nítorí bàbá kan náà ló jẹ́ orí báyìí, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, òun ò ní jẹ́ yín níyà kan. Tẹ́ni ohun tí ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ tí ń kóyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tòun tí bí bó ti máa ń ṣe sàrà tó yóò ní sàrà, a ṣe kísà sàrà láyé, tòun ti bẹ́ẹ̀ ni ibi pẹlẹbẹ náà ló fi lélẹ̀, kò rèrè kan bẹ́ẹ̀, kò sí ohun tó fà ju pé kò gbé ọpẹ́ yẹn fún Ọlọ́run ọba tó ní oore tọ́lọ́run gbé fún ni, ń gbé ọpẹ́ nì fún nǹkan mi, bóyá ọmọ tọ́lọ́run bùn ún, ń gbé ọpẹ́ nì fún bàbá tó lọ bá tó ṣewé fún pé bí ìbá sọ ọlá bàbá yìí, ọpẹ́lọpẹ́ bàbá yìí làá, Ọlọ́run ló tarí ẹ̀ lọ bá, Ọlọ́run ló fún ní mọ̀ ewé tó wà, igbó tó wà ní, ewé tó sèpọ̀ ní tọ́wá, Ọlọ́run ló fi àṣẹ rẹ̀, ló fi ìjáso rẹ̀ sínú ẹ̀, làdúrà ẹ̀ fi gbà. Kọ́dà gbogbo oògùn tá ń lò yẹn, bọ́lọ́run bá fàṣẹ sínú ẹ̀ kò ní ṣiṣẹ́. Wọ́n náà lọ wo oògùn tí wọ́n lò tó ṣiṣẹ́ fún wọn nísìnyí, ó ju ìfẹ́ lómi yọ ọ́ra kò sì ní ṣiṣẹ́ fún. Àárẹ̀ kan náà nísìnyí sẹ́yìn méjèèjì a máa rí bẹ́ẹ̀ bá ṣe Ọlọ́run bá gorí ẹ̀. Then àṣẹ Ọlọ́run gbogbo nǹkan fi máa ń jẹ́ ṣíṣe láyé. Jásí pé bẹ́ẹ̀ yẹn bá ti lè máa dúpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀, yóò rí ìfọ̀kànbalẹ̀ minal azab, yóò là ní bíyà bá ti wílẹ̀ kan ní, yóò là ní bíyà. Ma yaf'alu Allahu bi azabikum in shakartum wa amantum. Torí bẹ́ẹ̀ ó ṣe pàtàkì kẹrù máa dúpẹ́ fún Ọlọ́run ọba adẹ́dà. Qala Qatada rahimahullah, inna Allaha jalla thana'uhu la yu'adhibu shakiran wala mu'minan. Ó ní nínú tafsir tiẹ̀, tafsir Tabari, ó ní Ọlọ́run ọba adẹ́dà, ọba tó tóbi jùlọ, ó ní kò ní jẹ́ adúpẹ́, ẹni tí ń dúpẹ́ Ọlọ́run ò ní jẹ́ níyà.
Kò ní jẹ́ ní tí ń dúpẹ́ níyà. Wala mu'minan, ẹni tó jẹ́ nígbàgbọ́ òdodo, Ọlọ́run ò ní jẹ níyà. Ńgbà tá a sọ pé Ọlọ́run ò ní jẹ ní tí ń dúpẹ́ níyà, ìwọ náà lóhun dúpẹ́, èyí tí tóun ń jẹ ìyà. À orígun ọpẹ́ tá a wílẹ̀ kan nì, wọ́n ò tẹ̀lé ẹ̀ ní, ò tẹ̀lé orígun ọpẹ́ tá a wílẹ̀ kan ló jẹ́ orí bẹ́ẹ̀. Tó o bá tẹ̀lé ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Tá a bá péré ihun tí ń jẹ́ májẹ̀mú lára ọpẹ́, tá a péré ẹ̀ fún Ọlọ́run, tá a dúpẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, ẹ rí i pé oore nì kò ní bàjẹ́, oore náà yóò máa lékún sí ni. Kọ́lọ́n kó ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, ẹ wá rí ohun tí oore ọpẹ́ kádúpẹ́ fún Ọlọ́run títún máa ń fà ní pé sábàbùn liziyada, a máa jẹ́ òkùnfà ìsàlékún oore náà fún ẹrú Ọlọ́run. Nígbà tí wọn bá ti ń dúpẹ́, oore ẹ̀ yóò máa lékún sí i. Ọlọ́run bàbá ọba àlekè ọlá ó ní wa iz ta'azzana rabbukum layin shakartum la azidannakum. Ọlọ́run ní tẹ́ ẹ bá lè mọ́ọ́rẹ́, tẹ́ ẹ sì ń dúpẹ́ fún wọn Ọlọ́run, la azidannakum, òun á máa ṣe àlékún oore náà fún yín ní gbogbo ìgbà nígbà tí ẹ bá ti mọ́ọ́rẹ́ fún Ọlọ́run. Qala ba'du lis-salaf rahimahumullah, àwọn kan sọ fún àwọn ẹni Ọlọ́run tàná, àwọn Sálàfí, wọ́n sọ fún mi pé an-ni'amu wa hashiyatu fakiduha bishukr. Wọ́n ní ẹ wá rí ohun tí ń jẹ́ ìkẹ́ àti oore, ẹ̀rí ohun tí ń jẹ́ ìkẹ́ àti oore, ohun tí a lè fi mú dání òun náà ní ọpẹ́. Ohun tí a lè fi sọ́nù òun náà ní kéèyàn fi ọpẹ́ lẹ̀ láì ní dúpẹ́ fọlọ́hun. Bẹ́ẹ̀ yẹn ò bá ti máa dúpẹ́ fọlọ́hun, yóò ṣe àfẹ́kù oore tọ́lọ́hun ṣe fún un. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa ṣe ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo wa. Bákan náà, ohun tó sọ ọpẹ́ dọ̀rọ̀ yàn, al-ajrul jazil fil akhirah, òun ni ohun tá à ń lé ń bẹ̀ ni pé ó ní ọ̀pọ̀lọpọ̀ ọlá tó pọ̀, ládàá ń bẹ́ńbẹ́, ẹ̀san ń bẹ́ńbẹ́ lọ́jọ́ àgbéǹde alkiyama. Qala ta'ala wa sanajizi shakirin. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n jẹ́ ajídúpẹ́, tí wọ́n ń dúpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà lọ́pọ̀lọpọ̀ gbà, Ọlọ́run ní òun san wọ́n lẹ́san dáadáa. Wa qala subhanahu wa sayajzi Allahu shakirin, inú súra mi pé Ọlọ́run lóun ó san àwọn ẹni tí ń dúpẹ́, òun san wọ́n ní ẹ̀san olóore. Ahlu shukr humul makhsusun, àwọn tí wọ́n jẹ́ ajídúpẹ́ ni òun, àwọn ni wọ́n jẹ́ ní ẹ̀ṣà biminnatillah, pẹ̀lú kẹ́ Ọlọ́run, pẹ̀lú orí Ọlọ́run, alayhim min bayna ibadihi, láàrin gbogbo àwọn ẹrú rẹ̀ yanyan látòkè délẹ̀. Ọlọ́run ṣàlẹ́sà àwọn tí ń dúpẹ́, torí pé orí ọpẹ́ ni gbogbo ẹ̀ ń bẹ. Má gbàgbé pé nígbà tọ́pẹ́ ní bá jẹ́ ọpẹ́ ti Islam, ọpẹ́ Islam òun náà ni pé kẹ́yìn kọ́kọ́ gbà pé oore ni, kéèyàn sì mọ̀ pé Ọlọ́run ló ṣe náà fún ni, kéèyàn máa wá lo oore náà sí ìlànà ti tọ́lọ́run, ká máa lo sí ojú ọ̀nà tọ́lọ́run, ká máa lo ohun tọ́lọ́run fún wa, ká máa lo sí ọ̀nà mi, ká máa bàjẹ́, ká máa gbégbó ọ̀nà mi. Bákan náà, lára ohun tí ọpẹ́ fi di ọ̀rọ̀ yẹn ni pé rídọ̀láhì mu'allaqun bí shukr, yọ́nà Ọlọ́run ó so pọ̀ mọ́pẹ́ ni. Béèyàn bá ti ń dúpẹ́ fún Ọlọ́run, yóò máa rí ọ̀nà Ọlọ́run, ó so pọ̀ mọ́ ọpẹ́ ni. Qala Ibn al-Qayyim, ó sọ báyìí pé rahimahullah, wa min manazil iyyaka na'budu wa iyyaka nasta'in, manzilatu shukr, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run ò yẹ là ń dúpẹ́ fún, yẹ là ń yìn, yẹ là ń sìn, torí pé ìbádà ni a fi mórí, a fi dúpẹ́ fún Ọlọ́run ni. Ó ní wa iyyaka nasta'in. Bákan náà, ìrẹ̀ Ọlọ́run náà là ń wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ rẹ̀. Wa hiya min a'la al-manazil wa hiya fawqa manzila. Ìyọ́nú Ọlọ́run òun náà ní ń jẹ́ ipò tó ga jù náà, ìyọ́nú Ọlọ́run. Wa ziyada farida mundaraju fi shukr idh yastahilu wujudu shukr bidunihi. Èèyàn ò lè rí ọ̀nà Ọlọ́run bí bá ṣe pé ń dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Kọ́lọ́n kò sí wa ní àjídúpẹ́. Bákan náà, nínú ohun tí ọpẹ́ fi ṣe pàtàkì, àlàáfíà ma'a shukr khayru min al-bala'i ma'a sabr. Kéèyàn rí àlàáfíà pẹ̀lú pé kó máa dúpẹ́ ní gbogbo ìgbà, ó lóore ju pé kéèyàn máa wà nú àdánwò kó máa ṣe sùúrù pẹ̀lú àdánwò lọ. Qala Matraf rahimahullah ta'ala, li'anna u'afiya fa ashkur ahabbu ilayya min an ubtuliya fa usbir. Ó ní kí òun lálàáfíà, kóun sì máa dúpẹ́ fọlọ́run lórí àlàáfíà ni òun nífẹ̀ẹ́ sí ju pé kí òun máa bẹ nínú ìṣòro kó máa wá ṣe sùúrù pẹ̀lú ìṣòro lọ. Ìdán àlàáfíà yẹn, ká máa dúpẹ́ lórí ẹ̀, nítorí pọ́n bá di nǹkan mímọ́ wa lọ́wọ́. Wa qalilu min ibadiya shakur. Ọlọ́run gan ni ó kéré nínú àwọn èèyàn tí wọ́n ń dúpẹ́ fún òun Ọlọ́run. Ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá. Bákan náà, kayfa nakuna minal shakirin? Báwo la ṣe gbà dẹni tí ó máa dúpẹ́ fún Ọlọ́run? Báwo la ṣe gbà fi dẹni tí ó mọ̀ ọ́ lóore tí ó sì máa dúpẹ́ fún Ọlọ́run? Ìyún ó sì pàtàkì.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, bi taqwallahi wal amalu bi ta'atihi. Ìbẹ̀rù Ọlọ́run ló lè sọ wá dẹni tí ó máa dúpẹ́ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Ǹjẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run, ìwọ̀n àkọ́kọ́ ń bẹ̀. Wal amalu bi ta'atihi, ká máa wá ṣiṣẹ́ lójú ọ̀nà ti tọ́lọ́run, ká máa tẹ̀lé ìlànà tọ́lọ́run là kalẹ̀ fún wa. Ntọ́lọ́run fẹ́ òní ẹja ṣe, tọ́lọ́run kọ̀ fún wa ẹja jìnnà sí. Walaqad nasarakumullahu bi badrin wa antum adilla fattaqullaha la'allakum tashkurun. Ìbẹ̀rù Ọlọ́run yìí ni ó mú wa mọ́ lóore ipe Ọlọ́run mọ̀ sóore fún wa, torí pé Ọlọ́run rán Ànábì wa Muhammad lọ́wọ́ sallallahu alayhi wa sallam àtàwọn sábẹ́ rẹ̀ ní ogun Badr. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ ni wọ́n fi jẹ lórí ogun ni. Ẹ̀rí fattaqullaha, Ọlọ́run wa ní ẹ bẹ̀rù wọn Ọlọ́run o, ẹ bẹ̀rù wọn Ọlọ́run, la'allakum tashkurun, torí pé ìbẹ̀rù Ọlọ́run yìí òun náà ni ó mú ìdẹni tó mọ̀ lóore pé ah, oore Ọlọ́run ṣe fún wa ní ogun yìí tí Ọlọ́run ò fi wá nílẹ̀ kàn kèfèrí kí wọ́n gbá wa mú. Oore ìkẹ́kan ni. Ìwọ náà tọ́lọ́run gbé borí ọ̀tá rẹ̀, wàláhì má rò pọ́ta ò sí lẹ́yìn ẹ̀. Ọ̀tá gbógun tì ọ́ ní gbogbo ògbà, ṣùgbọ́n Ọlọ́run ní gbà fún ọ. O tún kù láyé dòní, máa dúpẹ́. Ọ̀tá ò fẹ́ kó dòní. O tún rálàáfíà lò, máa dúpẹ́. Ọ̀tá ò fẹ́ kó rálàáfíà lò. Ibi iṣẹ́ rẹ ò tí ì bàjẹ́, wàláhì máa dúpẹ́. Ọ̀tá ò fẹ́ kí ibi iṣẹ́ rẹ kó máa lọ dáadáa. Àwọn ọmọ rẹ ń wà, wọ́n ń yè, wọ́n wà dáadáa. Ọ̀tá ò fẹ́ kí wọ́n wà dáadáa. Ẹ̀rí bá ọ̀tọ̀ lọ́tá, ọ̀tọ̀ làwọn alábìnrin kú èèyàn. Àwọn eléyìí náà ń bẹ lágbègbè ara rẹ̀, àwọn tí ń bínú rẹ̀, wọ́n ń jọ bá ọ jẹ, wọ́n ń jọ bá ọ mu, ẹ̀ ń jọ pípapọ̀ ní gbogbo ìgbà. Nígbà tó ò tí ì ní lọ́wọ́, wọ́n ń bá ọ kẹ́dùn. Wọ́n á dẹni tó wá ní lọ́wọ́ nísìnyí, wọ́n dẹni tí wọ́n ń pẹ̀gàn rẹ lẹ́yìn, wọ́n mọ̀ wá sọ kí sọ lára rẹ lẹ́yìn. Gbà pé gbogbo àwọn eléyìí náà kò sẹ́ni tí ń gbé ẹ borí wọn, tọ́lá rẹ ò ti fi bàjẹ́. Ọlọ́run ọba ọba adẹ́dá ni, kò wá sí ohun tọ́lọ́run náà béèrè lọ́dọ̀ rẹ tó ju ọpẹ́ lọ. Ká mọ ọpẹ́ náà dání, bá a ti ń fa hàn dá, ká máa fi gbogbo ara oríkèéríkèé ara ká máa fi dúpẹ́ fún Ọlọ́run. Èyí náà ni fi ń wà dáadáa jù. Torí bẹ́ẹ̀ ni pé ìbẹ̀rù Ọlọ́run náà ní nǹkan àkọ́kọ́ tó lè mú yàn dẹni tí ó máa dúpẹ́ fún Ọlọ́run. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Tá a bá bẹ̀rù Ọlọ́run, á lè mọ́ lórí pọ́lọ́run ló sórí fún wa. Ẹlòmíì náà wá tí ò rí, ẹlòmíì wá tí ò rí, ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, bil qana'ati wa ridha bima qasama Allahu lak. Ehun tó lè mú ọ dẹni tí ó máa dúpẹ́, òun náà ni pé qana'a, kéèyàn ní àgbà, kéèyàn ní kíni, kéèyàn kó yáyọ ọkàn, kó sì yọnu sí ohun tọ́lọ́run bá pín fún pé èyí tó rí yẹn bọ́lọ́run ti tó fún ọ nìyẹn, gbà bẹ́ẹ̀, gbà kẹ́ náà bẹ́ẹ̀. Tí kékeré yẹn bá tó ọ, ọ lè mú oore fọlọ́run, ó dúpẹ́. Nígbà tó bá dúpẹ́ lórí kékeré, Ọlọ́run ó sọ di ńlá fọlúwa rẹ̀. Kọ́lọ́ mọ́sá sọ orí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó bá wa sọ di ńlá. Qala sallallahu alayhi wa sallam, ànábì kí àtúnlá kúmọ́ lọ́ba, ó ní kun qana'an takun ashkur nas. Ó ní jẹ́ni tí yóò yá yọ ọkàn, ó sì jẹ́ni tí fi ń dúpẹ́ jù. Àmọ́ tẹ̀yàn ò bá yá yọ ọkàn, tí bá ń jẹ́ yóò máa jẹ́ olójú kòkòrò èèyàn, èyí ò tó, èyí ò tó, bó bá rọ̀kan yóò tún máa béèrè ọ̀kan, kò ní lè mọ oore fọlọ́hun tó fún nítọ̀hún nì. Bí bá mọ oore, yóò padà wá lọ tán sílẹ̀ fún ni. Dhahaba rajul ila ahadi ulama wa shaka ilayhi faqrahu. Wọ́n ní arákùnrin kan lọ bá ọ̀pá kan nú àwọn àfa, ló bá pariwo òṣì rẹ̀ lọ bá àwọn àfa ni. Qala lahu al-alim, ó ní ayusayyiruka, ó ní annaka a'ma walaka 10,000 dirham. Ọ̀rí nísìn. Faqala ar-rajul la. Ó ní sóun fẹ́ kó jẹ́ afọ́jú kójú rẹ̀ fọ́ ni, kó o sì ṣi owó ní, kó wá lówó tó pọ̀, àmọ́ kó o má lójú. Arákùnrin rárá o. Faqala al-alim, àfáà yìí tó sọ pé yasurruka annaka akhrasu walaka 10,000 dirham. Ó ní ǹjẹ́ ó rọrùn fún ẹ kó o máa jẹ́ kí ni o, akhras, ẹni tí ò lè sọ̀rọ̀, ẹni tí ò lè sọ̀rọ̀ rárá, kó o má rọrọ̀ sọmọ́, àmọ́ kó o jẹ́ olówó. Faqala rajulu la, arákùnrin rárá o, òun fẹ́ bẹ́ẹ̀ o. Faqala al-alim, àfáà yìí tó sọ báyìí pé yasurruka annaka majnun walaka 10,000 dirham. Ó ní ṣé yóò máa dùn mọ́, yóò sì máa jẹ́ dùnú fún ọ kó o jẹ́ wèrè, kó o jẹ́ asínwín, kó o jẹ́ wèrè, kó o jẹ́ asínwín, ṣùgbọ́n kó o wá ní owó léyìí tọ́pọ̀. Faqala rajulu la, ó ní rárá o, ó ní kò ní dùn mọ́ òun bẹ́ẹ̀, òun fẹ́rù nǹkan bẹ́ẹ̀ o. Faqala al-alim, arákùnrin tó sọ wípé ayasurruka annaka maqtu'ul yadayn wa rijlayn walaka 20,000. Sọ ọ fara mọ́ ipe kí ọwọ́ rẹ̀ méjèèjì má sí mọ́, kọ́ ọ má lọ́wọ́, kọ́ ọ sì má lẹ́sẹ̀, àmọ́ kó o lówó léyìí tó pọ̀, ó dọ́gba fún ọ bẹ́ẹ̀? Arákùnrin rárá o, òun ò fẹ́ bẹ́ẹ̀ o. Faqala al-alim, àfáà sọ báyìí pé ó ní ama tastahi an tashku mawlaka walau indaka ni'ami bi 50,000. Ah, ṣé kò wá tó kó o tijú Ọlọ́run ọba, ọba rẹ̀ tó ń pariwo ẹ̀ káàkiri pé ó dáhùn lólóṣì? Nígbà tó pariwo òṣì rẹ lọ báyàn, ó ń pariwo Ọlọ́run ni, torí pé Ọlọ́run ló dá ọ bẹ́ẹ̀. Ó ní sọ wá dá bẹ́ẹ̀, ó wá tijú ni.
Tó jẹ́ pé ọba tá a wí yìí, ọba kan tó mú kẹ́ pípọ̀ pamọ́ fún ọ, ọ̀pọ̀lọpọ̀ kẹ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, kásìkò mọ́ tó kó mọ́ sọ̀kalẹ̀ fún ọ ni kọ́ ọ mọ́ rí títí tó fi dal kìyàmà. Fa arafa ar-rajul mada ni'matillahi alayhi. Látara bẹ́ẹ̀, arákùnrin mọ pàtàkì, ó sì mọ ipò ohun tí ń jẹ́ ipò Ọlọ́run, ó mọ ìkẹ́tọ̀ Ọlọ́run ṣe fún. Wa dhalla yashkuru rabbah, wíwá ń jẹ́ni tí ń dúpẹ́ ní gbogbo ìgbà. Wa yarda bi halihi, ó sì gba inú ìṣesí tó wà ní bọ́lọ́run ti dání, ó gbà bẹ́ẹ̀. Wala yashtaki ila ahadin abadan, tí ó tún pariwo Ọlọ́run lọ báyàn kan rí pé ah, ẹ̀wù tọ́lọ́run ṣe fún mi, Ọlọ́run ṣe ohun tí ò dáa fún mi, kò ṣe bẹ́ẹ̀ mọ́ láyéláyé. Bákan náà, bí sọláàtì duha, atúmọ̀ ní ṣe kí ni o, irun duha tá a máa ń kí ni a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. A máa ń fi irun duha tá à ń kí yẹn, a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Bẹ́ẹ̀ yẹn bá ń kí lọ́pọ̀lọpọ̀ gbà, ìfi ń moore fún Ọlọ́run, oore ọmọ pọ̀ sí ni. Bákan náà, lára ohun tá a tún fi moore fún Ọlọ́run, òun náà ni bí sujudi shukr. A máa gbọ́ sujudi shukr. Ẹ̀rí ana Abi Bakr annabi sallallahu alayhi wa sallam anahu kana iza ja'ahu amrun sururun aw bushra bihi khair, oni harra sajidan shakiran lillah. Tí Anabi bá gbúrò, tí wọ́n bá sọ kíni, tí wọ́n bá fún nílò pé ah, oore kan dé fún un, táwọn bá rí bẹ́ẹ̀, Anabi yóò sì lọlẹ̀, yóò tẹ́ kọ̀kọ̀, yóò forí kanlẹ̀ lẹ́ni tó ń dúpẹ́ fún Ọlọ́run. Ẹ̀rí bánabi tí máa ń ṣe náà nínú. Wa hadhihi as-sajda la tashtarit laha tahara. Irú forí kanlẹ̀ bẹ́ẹ̀ ni tá à ń pè ní sujudu shukr ni. Ẹ̀rí kò nídìí kẹ́yìn wà ní mímọ́ náà. Gbogbo bí kíbi tó o bá ti gbọ́ lẹ́ẹ̀kan náà, ọkàn lọ ó forí kanlẹ̀ fọlọ́run ní lẹ́ni tí ń dúpẹ́ fún Ọlọ́run. Ẹ̀rí kò nídìí kó kọrí sí gábàsì kan, bí tó bá ti wà ń gbà ní ságbórí ẹ̀ lọlẹ̀ jẹ́ fọlọ́run ni, kó sì forí kanlẹ̀ fún Ọlọ́run, kó dúpẹ́ fún Ọlọ́run lórí ibẹ̀. Bákan náà, inú tí ọpẹ́ tún jẹ́ bìdùn. Ẹ̀rí inú tá a tún máa ń dúpẹ́, a máa ń fi àdúrà fi dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo àdúrà tá à ń ṣe ni a fi ń moore fọlọ́run ni, torí pé àdúà al-ibada, ìṣe àdúrà ni ìjọsìn lòun náà jẹ́ ní gbogbo ìgbà. Ẹ̀dá gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run. Tó o bá ń bẹ Ọlọ́run, jásí pé òfin dúpẹ́ fún Ọlọ́run ni. Kọ́lọ́mù kó dàkó ṣe àlékún oore fẹ́ni kọ̀ọ̀kan wa. Bákan náà, àwọn tá a tún fi dúpẹ́ fún Ọlọ́run bí tafakkuri fi ni'amillahi alayk. Bẹ́ẹ̀ yẹn bá wá ń wo ìkẹ́ Ọlọ́run, tó o bá ń ronú wò sínú ẹ̀, tó o bá ń ronú wò sínú ìkẹ́ Ọlọ́run, látara bẹ́ẹ̀ wọn náà ó dẹni tí ó máa dúpẹ́ fún Ọlọ́run. Nígbà tí ẹ bá mọnú rò sọ̀rọ̀ ara rẹ̀, yóò lè máa dúpẹ́ fún Ọlọ́run. Wo bí tó o ti ń bọ̀ wá, wọ́n wọn tí wọ́n jọ bí yín, wo bí bọ́lọ́run ti ṣe tí wọ́n, bọ́lọ́run ti ṣe tì ọ́ náà, àwọn òbí tí wọ́n bí ọ, báwo làwọn láyé gbà, ẹ̀kọ́ wo ni wọ́n ní, ìmọ̀ wo ni wọ́n ní. Gbogbo yìí tí a bá ń ronú dáadáa lórí ẹ̀, èyàn ó tara ẹ̀ máa dúpẹ́ fún Ọlọ́run. Qala ta'ala wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'an wa ja'ala lakum sama wal absara wal af'ida la'allakum tashkurun. Ọlọ́run ló ṣe ọ lẹ́ni tí ń gbọ́ràn, Ọlọ́run ló fún ọ lójú tó fi ń ràn, òun náà ló fún ọ lẹ́ni tó fi ń sọ̀rọ̀, òun náà ní í ṣe kájẹ kámu fún ọ lóríṣiríṣi àwọn kan tọ́lọ́run ṣe fún ọ lóore. Bẹ́ẹ̀ bá mọ núrò dáadáa, yóò rí pé masha Allah, ó tó kóhun dúpẹ́ fún Ọlọ́run. Kọ́lọ́mọ sàṣì wa ní ajídúpẹ́ o, kọ́lọ́mọ ṣe wa ní aláìmoore, ọlá àìpé méjì Ọlọ́run. Bákan náà, lára ohun tí èèyàn lè máa ṣe tẹ́yàn ó fi máa jẹ́ni tí ó máa dúpẹ́, ó ní bishukri man asda ma'rufan ilayk minan nas. Nígbà tí wọ́n ní likọ́lù nàbí sallallahu alayhi wa sallam la yashkurullaha ma la yashkuru nas. Ẹni tí ó bá lè dúpẹ́ fún èèyàn kò lè dúpẹ́ fún Ọlọ́run. Nígbà tí ẹ bá mọ̀ọ́rẹ́ tẹ́yàn bá ṣe fún wọn pé ah, lágbájá máa ṣe o, ló ṣe nǹkan báyìí fún mi, tó pàtàkì ohun tó ṣe fún ẹnì nínú ọkàn rẹ̀ pé ah, ọmọ ṣe gan ni o, ó fi tiẹ̀ ńlẹ̀ wá gbọ́ tèmi, tóun náà sì ní ohun tóun náà fẹ́ náwó yìí sí lérí, ṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀ ni ó dijú ó kówó náà fún mi. Ah, tọ́ ọ bá ti mọ̀ bẹ́ẹ̀, tọ́ ọ mọ̀ lóore fún ìgbani ló fi mọ̀ọ́re fún Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tá à ń bá ṣe, à ń lora wa fún lọ́sàn-án, à lora wa fún lóru, ní gbogbo ìgbà, àmọ́ lóore pé ohun tí ń ṣe fún wa yìí dáadáa ni, a lè dúpẹ́ fún lẹ́pẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní dúpẹ́ fún Ọlọ́run. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní dúpẹ́ fún Ọlọ́run. Ó dọ̀wọ́ ẹni kọ̀ọ̀kan wa o, láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn. Alwasail almu'ina ala shukrillah, ala shukri ni'ma. Àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ lórí ọpẹ́ tá a máa fi dúpẹ́ fún Ọlọ́run. An-nazar ila ahli al-faqati wal-bala. Ká máa wo àwọn ẹni tí ò ní lọ́wọ́ títí wọn ò tó tiwa. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ibẹ̀. Ó ní idha nadhara ahadukum ila man fuddila alayhi fil mali wal khuluq falyanzur ila man huwa asfala minhu mimman fuddila alayhi aw mimman faddala alayhi. Tó bá wọ ẹni tó ní jù ọ lọ nínú ọlá, nínú ipò, níbi ọjọ́ orí, níbi àlàáfíà, níbi owó, tó bá ń wò, má gbàgbé láti máa lọ wo ẹni tó kéré sí ọ náà níbi ẹni tálàáfíà rẹ̀ ò tó tiẹ̀, kí ò tó tiẹ̀, ẹni tẹ́mi rẹ̀ ògùn tó tiẹ̀ tó ti kú, ẹni tí ò ráṣọ wọ̀ bí wọ́n ti ń wọ̀, ẹni tí ò rí lé kọ́, ẹni tí ò rọ́mọ tọ́, máa rántí gbogbo eléyìí náà. Tó bá rántí bẹ́ẹ̀, Yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún ọ lórí àti máa dúpẹ́ àti máa lóore fún Ọlọ́run. Àmọ́ tẹ́dà ò bá rántí eléyìí ni, oore ò ní tó ọ. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kejì tó lè máa mú ọ tó máa fi rántí pé ah, ó yẹ kóun dúpẹ́ fún Ọlọ́run, ma'rifatu anna al-insan bimanzilati al-abdi al-mamluki li sayyidihi. Gbà pé ẹ̀dá ń bẹ láyé, ẹ̀dá ń jẹ́ ẹrú fún Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni gbogbo wa ń ṣe, ẹrú Ọlọ́run là ń ṣe. Tó bá mọ̀ pé ẹrú Ọlọ́run lòún jẹ́, ó lè máa ṣe kíni, ó lè máa dúpẹ́ fún Ọlọ́run. Gbà pé gbogbo nǹkan náà yányán ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ ń bẹ. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, al-intifa bin-ni'ami wa adami kanziha. Bákan náà, àǹfààní tá à ń rí lára ohun tọ́lọ́run ṣe fún wa. Ọlọ́run ní kúlù washrabu, ẹ̀rí àǹfààní tí ń ṣe fún wa lára ohun tá à ń rí yẹn, a gbọ́dọ̀ mọ̀ pé kíní yìí àǹfààní ni. Nígbà tí wọ́n bá ṣàfẹ́kù oúnjẹ, tó ṣàfẹ́kù omi, tó ṣàfẹ́kù liberté, ah, ọ mọ̀ pé ah, Ọlọ́run mọ̀ ṣe o. Ìmọ̀ máa àǹfààní yẹn yóò mú yàn, yóò sọ olú ẹ̀dẹ́ni tí ó máa ṣe kíni, tí ó máa dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo gbà. Bákan náà, dhikrullahi azza wa jal, inú tó lè mú ọ, tí ó lè sọ ọ́ di adúpẹ́, òun ni pé kó máa ṣe ìrántí Ọlọ́run, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billahi. Gbogbo àwọn eléyìí ni innahu kana abdan shakura, ó ròyìn ẹrú ẹ̀, ó ní ẹni tí ń dúpẹ́ ni. Gbogbo yìí náà àfi ń dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Bákan náà, lára ohun tí ó lè jẹ́ ìrànlọ́wọ́ fún wọn tó fi máa jẹ́ ní tí ó máa dúpẹ́, àtàwádùn wa tarkil kibr, kẹ́yàn rọra rẹ̀ lọ́lẹ̀ pápátá, kẹ́yàn rọra rẹ̀ lọ́lẹ̀ pátápátá, wa tarkil kibr, kẹ́yàn gbé ìgbéraga, kẹ́yàn gbé kó. Ẹ̀yàn gbọ́dọ̀ jẹ́ olùgbéraga, olùgbéraga, olùrírẹ ẹni, ẹ̀yàn gbọ́dọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbéra ẹ̀ga jù, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò lè dúpẹ́ fún Ọlọ́run. Bákan náà, ṣuhudu mashhadu taksir fi shukr, máa gbà ní gbogbo gbà pé òun tòun o, ọpẹ́ tóun dún kò tí ì tóore tọ́lọ́run ṣe fún un, ọpẹ́ tóun dún kò tí ì tóore tọ́lọ́run ṣe fún un. Tó bá ti ń gbà bẹ́ẹ̀ pé ọpẹ́ tóun kéré sóore tọ́lọ́run ṣe fún un, à ọ lè máa lékún sí nínú kíni o, nínú máa dúpẹ́ fún Ọlọ́run. Bákan náà, mujahadatu Shaitan wal isti'adha billahi minhu, ọmọ bá èṣù jagun ní gbogbo gbà, torí pé èṣù ní ìjẹ́ kẹ́yàn dúpẹ́ fún Ọlọ́run. Ọmọ bá jagun ní gbogbo gbà, ọmọ kọ̀ pé èṣù onírà inú ọkàn tóun, wal isti'adha billahi minhu, ọmọ wa fi Ọlọ́run wá sọ níbi èṣù. Kọlọ́n kó dákun, Ọlọ́run mọ́sá máa sọ ẹni kọ̀ọ̀kan wa. Ìpàdé mi ọjọ́ orí fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run já máa nípàdé ayọ̀. Ìtì àríwí, Ọlọ́run kó ṣe ní òkú fọlá fún wa níhìn ayé àti ní ọ̀la kìyàmà. La ilaha illallah. Ọlọ́run má ṣe ní má ṣe ìtàwí ilé ìtàwí ìtàní wí mi o. Ọlọ́run jẹ́ àwí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. Ìtẹ́yìn náà gbọ́ yìí, Ọlọ́run dákun má ṣe lọ́kàn tó kù fún yín. Ọlọ́run jẹ́ ẹgbọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlá ìpè méjì Ọlọ́run tá a fẹ́ ló ń bẹ̀ náà ní ìdáyà Ọlọ́run. Ọlọ́run mọ́ṣá tara bẹ́ẹ̀ kó sàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó sàlékún oore wa, kó sàlékún dùnú wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله.